Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ogúnjọ́ oṣù kejì ọdún 2023 o. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà. Àjọ INEC ti pé àwọn ṣetán láti fọ̀rọ̀ léde lórí ohun tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò èyí tí ń bọ̀ lọ́nà lọ́dún 23 tó bá di ní ọ̀la. Mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn nílẹ̀ wa Nàìjíríà, ìyẹn Lai Mohammed, ti pé orílẹ̀-èdè Nàìjíríà dá púpọ̀ púpọ̀ báyìí ju ọdún 2015 lọ. Àwọn ẹgbẹ́ èyí tí ń rí sí ètò ìlera nílẹ̀ wa Nàìjíríà ti pé ogunlọ́gọ̀ àwọn aláìsàn nílẹ̀ yìí ni wọ́n ti ń gbẹ̀mímì látàrí àìsówó náírà èyí tó gbòde kan. Wàhálà bẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn lẹ́yìn ìgbà tí àwọn ará ìlú bẹ̀rẹ̀ sí ní bọ́ta ṣe ìfẹ̀hónúhàn sọ̀nà sí báǹkì ńbẹ̀. DPO ọlọ́pàá kan ló ti padà jọlọ́run nípè lẹ́yìn ìgbà tí ìkọlù wáyé sí iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní ìpínlẹ̀ Anambra. Nínú ìròyìn okòòwò, àjọ LCCI ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ó ṣeé ṣe kí ogunlọ́gọ̀ àwọn ọmọ Nàìjíríà padà wọ inú ìṣẹ́ tóun tòṣì láìpẹ́ o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Amẹ́ríkà ti padà kó àwọn nọ́ọ̀sì alábẹ́rẹ́ èyí tí ó jẹ́ ọmọ Nàìjíríà tó tó bí 18 lọ sí ilé ẹjọ́ látàrí ìwé ẹ̀rí èyí tó jẹ́ ayédèrú. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ tí a mọ̀ sí ti orílẹ̀-èdè Senegal ti padà ná ti orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Flying Eagles, ní àwọn agbábọ́ọ̀lù tí ò ju ọmọ 20 ọdún lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Àjọ INEC ti bẹ̀rẹ̀ sí ní fọwọ́tọ̀lẹ̀ láfọlọ́run ṣẹ̀rí wípé àwọn ṣetán láti jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà mọ̀ ìgbésẹ̀ èyí tó kàn tó bá di lọ́la. Àjọ INEC ló sọ̀rọ̀ yìí jáde lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò èyí tó mẹ́ẹ̀ nílẹ̀ wa Nàìjíríà. Wọ́n pé ó pọn dandan kí àwọn tètè mọ̀ ibi tí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò fún àwọn òṣìṣẹ́ INEC yóò fi sí bó bá dọ̀la. Àjọ tí a mọ̀ sí INEC náà ló tún jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti gba ṣetán láti gba ogunlọ́gọ̀ owó lọ́wọ́ ilé-iṣẹ́ báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà tó bá di lọ́la. Bákan náà wọ́n sọ̀rọ̀ yìí jáde ní ìgbà tí wọ́n sọ̀rọ̀ lórí ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà. Wọ́n pé gbogbo ìgbésẹ̀ pátápátá làwọn ti gbé láti rí pé ètò ìdìbò fún ti ààrẹ nílẹ̀ wa Nàìjíríà tí wọ́n ti àwọn aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló padà wá láìsí wàhálà o. Wọ́n fọ̀rọ̀ yìí léde wípé kódà àwọn ṣetán láti sọ̀rọ̀ lórí ibi tí àwọn yóò fi sí lórí ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà. Bẹ́ẹ̀ sì rò bí a ní yóò ṣeé ṣe kó padà ṣe ètò ìdìbò náà bó bá di lọ́la ni wọn yóò sọ gbogbo ẹ̀ jáde o. Mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Lai Mohammed, ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé orílẹ̀-èdè wa Nàìjíríà ló dáa púpọ̀ púpọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ju ìgbà tí orílẹ̀-èdè Nàìjíríà ṣì wà lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2015 lọ. Mínísítà Lai Mohammed ló sọ̀rọ̀ yìí jáde ní ìgbà tó ń sọ̀rọ̀ lórí iléeṣẹ́ amóhùnmáwòrán kan nílẹ̀ wa Nàìjíríà. Lai Mohammed ní ìgbà tó ń sọ̀rọ̀ ló pé ìyà pọ̀ tó ń jẹ àwọn ọmọ Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí nǹkan ti yí padà nílẹ̀ wa Nàìjíríà o. Ó pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́dún 2015, apá àríwá nílẹ̀ yìí ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọba ìbílẹ̀ èyí tó tó bí 20 níye nínú ìjọba ìbílẹ̀ tó tó bí 27 níye èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Borno ní àwọn ará ìlú ń bẹ ni wọn ò láǹfààní láti wà wọ ìlú ọ̀hún bó ti ṣe wọ́n. Ó pé èyí ló wáyé látàrí bí àwọn Boko Haram ti ṣe gba ìjọba láwọn ìjọba ìbílẹ̀ bíi 20 èyí tó wà ní ìpínlẹ̀ Borno. Lai Mohammed ní ìgbà tó ń sọ̀rọ̀ tẹ̀wájú, ó pé kódà lọ́wọ́lọ́wọ́ báyìí orílẹ̀-èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní gbin ìrẹsì sí kínní ọ̀hún ń bó ti ṣe wọ́n. Ó tẹ̀wájú wípé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí àwọn ọmọ Nàìjíríà ni wọ́n máa nílò láti ra ìrẹsì wá láti orílẹ̀-èdè tí a mọ̀ sí Thailand pẹ̀lú àwọn ilẹ̀ míì o.
Ó pé kódà lọ́wọ́lọ́wọ́ bá ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìrànwọ́ fún àwọn àgbẹ̀ láti pé wọ́n bẹ̀rẹ̀ sí ní roko bọ́dúndé láti ọdún 2015. Ó wá tẹ̀wájú pé ogunlọ́gọ̀ àwọn ọmọ Nàìjíríà láti kúrò nínú ìṣẹ́ tó ń tòṣì. Bẹ́ẹ̀ sì rèé, ìjọba àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà ni wọ́n tún ṣe ojúnà tí a mọ̀ sí Èkó sí ìlú Ìbàdàn, bẹ́ẹ̀ sì rèé ojúnà irin èyí tó wà tó jẹ́ ti Àbújá sí ìlú Kaduna o. Àwọn ẹgbẹ́ èyí tí ń rí sí ètò ìlera nílẹ̀ wa Nàìjíríà, ìyẹn Nigerian Medical Association nílẹ̀ yìí, ti pé àìsí owó náírà èyí tó padà wá ń gbòde kan lọ́wọ́lọ́wọ́ báyìí ti padà ṣe àkóbá ńláńlá fún àwọn tí ó ní àárẹ̀ lára. Wọ́n pé ogunlọ́gọ̀ àwọn tó ní àárẹ̀ náà lára lẹ́pẹ́ wọ́n ti ń padà wá ń jọ́lọ́run nípè látàrí àìsí owó náírà èyí tí wọ́n yóò fi ràgùn tàbí ṣe ìtọ́jú fún wọn bẹ́ẹ̀. Wọ́n pé ìgbésẹ̀ èyí tí báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà gbé ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àkóbá fún ẹ̀mí àwọn èèyàn nílẹ̀ wa Nàìjíríà o. Alága fún àjọ NMA náà èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Kwara, Ọlá Ahmed, padà wá ń jẹ́ kó di mímọ̀ wípé ogunlọ́gọ̀ àwọn tí ara wọn ò yá nílẹ̀ wa Nàìjíríà ni wọn ò láǹfààní láti ràgùn, bẹ́ẹ̀ sì rèé ó sì ń gba ẹ̀mí lẹ́nu àwọn ẹlòmíì. Wọ́n pẹ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn míì tára wọn kò yá ní kíní ọ̀hún tó jẹ́ àìsàn tó ń bẹ lára wọn ló ń padà wá ń le gọ́gọ́ sí o. Wọ́n tẹ̀wájú pé kódà ìjọba àpapọ̀ nílò láti ti gbé ìgbésẹ̀ kí nǹkan tó tún padà le koko nílẹ̀ wa Nàìjíríà o. Wọ́n tẹ̀wájú pé ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ làwọn ti gbé láti rí pé owó náírà wà níta àbí àwọn ọmọ Nàìjíríà ló láǹfààní àti rọ̀gùn pẹ̀lú ọ̀nà tó tọ́, àmọ́ kíní ọ̀hún kò padà bọ́ sí ọ̀nà tó tọ́ o. Wàhálà bẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn lẹ́yìn ìgbà tí àwọn ará ìlú bẹ̀rẹ̀ sí ní bọ́ta ṣe ìfẹ̀hónúhàn látàrí àìsí owó náírà èyí tó gbòde kan. Wọ́n pé àwọn ará ìlú ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀nà sáwọn báǹkì bíi mẹ́ta kan èyí tó wà lágbègbè Ṣàgámù ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n tẹ̀wájú pé láti dédé aago 8 àárọ̀ ní àwọn ará ìlú ti bọ́ta ní èní tí ń ṣe ọjọ́ Ajé láti bẹ̀rẹ̀ sí ní pariwo kò sí owó náírà. Bẹ́ẹ̀ sì rèé, máṣíìnì èyí tí ń pọ̀wó náà túkọ̀ láti kówó ọ̀hún jáde o. Wọ́n pé bẹ́ẹ̀ bá gbàgbé, ní ọjọ́ Friday èyí tó kọjá làwọn ará ìpínlẹ̀ Ògùn tún bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn bẹ́ẹ̀. Wọ́n pé àwọn báǹkì èyí tí wọ́n padà wá ń sọ̀nà sí náà la mọ̀ sí Keystone tó ti Union Bank èyí tó wà lágbègbè Ṣàgámù. Wọ́n pé ojúnà Ṣàgámù sí ìlú Benin ló yẹ pé àwọn èèyàn láǹfààní láti gbàbẹ̀ kọjá látàrí bí wọ́n ti ṣe sọ iná sàn àgbègbè tí à ń sọ yìí. Àwọn ọ̀dọ́ náà ló tún wá gbé ìfẹ̀hónúhàn ọ̀hún lọ sí iwájú ọ̀dọ̀ ọba àlàyé tó jẹ́ ti Àkárìgbò ti ìlú Rẹ́mọ, ìyẹn Ọba Babátúndé Àjàyí. Ọba náà ló ń padà wá ń jẹ́ kó di mímọ̀ bẹ́ àwọn ọ̀dọ́ káàkiri pé kí wọ́n tètè ní sùúrù fún ìjọba àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà. Ọba àlàyé náà tí a mọ̀ sí Ọba Babátúndé Àjàyí ní Àkárìgbò ti ìlú Rẹ́mọ padà wọ́n wí fún àwọn ọ̀dọ́ láti kọ́ sùúrù kó sì má bà nǹkan jẹ́ nílẹ̀ wa Nàìjíríà o. Ó tẹ̀wájú láti bẹ̀rẹ̀ sí máa wí fún wọn pé kó bẹ̀rẹ̀ sí ná owó náírà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ̀síwájú, bẹ́ẹ̀ sì rí ó pé owó náà ni wọ́n yóò sì máa gbà lọ wọn bó pẹ́ bóyá o. Àwọn agbébọn ti padà yìn ìbọn gba ẹ̀mí lẹ́nu ọ̀gá àgbà ọlọ́pàá kan èyí tó wà ní ìpínlẹ̀ Anambra. Àwọn agbébọn ni wọ́n ti ṣàdédé ya wọ iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní Isuolu ní tó bẹ̀ fi ìdí kalẹ̀ sí Àwàdá ní ìjọba ìbílẹ̀ Idemili North èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Anambra, níbi tí wọ́n ti padà pa DPO ọlọ́pàá kan bẹ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá bíi méjì míì o. Wọ́n pé àwọn agbésùmọ̀mí yìí ni wọ́n ṣàdédé ya wọ agbègbè náà ní déédéé aago 2 òru níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò. Àwọn ọmọ ológun èyí tí wọ́n pè láti bẹ̀rẹ̀ sí ní wá ṣe ìrànwọ́ fún wọn náà tún dé, àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn ọlọ́pàá bíi mẹ́ta ló padà wájú lọ́hùn nípè nínú ìṣẹ̀lẹ̀ náà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá kan tó jẹ́ DPO pẹ̀lú àwọn kọ́sítébù kan àti ìǹpẹ̀tọ̀ ọlọ́pàá kan lọ́gbẹ̀mí nínú ìṣẹ̀lẹ̀ èyí tó wáyé ń bẹ̀ o. Nínú ìròyìn okòòwò, àwọn lámẹ̀ẹ́tọ́ kan èyí tó mọ̀ nípa okòòwò nílẹ̀ wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní gba àwọn ọmọ Nàìjíríà lámọ̀ràn báyìí pé ó ṣeé ṣe kí ogunlọ́gọ̀ àwọn ọmọ Nàìjíríà padà sínú ìṣẹ́ Tòun tòṣì láìpẹ́ o. Wọ́n pé ìdí léyìí tẹ́ pé ó ní ṣe pẹ̀lú bí owó náírà ti ṣe hán gógó nílẹ̀ wa Nàìjíríà, bẹ́ẹ̀ sì rèé tó yẹ pé nǹkan ti hán lọ sí pàṣẹ́ǹtì èyí tó lọ sókè púpọ̀ láti pàṣẹ́ǹtì 21 ó lé ní 24 níye lọ sí pàṣẹ́ǹtì èyí tó tó 21 ó lé ní 82 níye. Wọ́n pé irúfẹ́ ìdí gan rèé tó fi ṣeé ṣe kí nǹkan tún padà wọ́n gógó nílẹ̀ wa Nàìjíríà, bẹ́ẹ̀ kí àwọn tí ó ti lówó tẹ́lẹ̀ kó padà dolòṣì nílẹ̀ yìí. Ọ̀jọ̀gbọ́n kan tí a mọ̀ sí Chinyere Almona ló fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ti gbé ìgbésẹ̀, bẹ́ẹ̀ sì rèé àwọn ti rí pé ogunlọ́gọ̀ àwọn ọmọ Nàìjíríà gangan ni ó ṣeé ṣe kó padà sínú ìṣẹ́ tòun tòṣì. Ó pé ó kéré jù àwọn ọmọ Nàìjíríà èyí tó pé wọ́n tó bíi 123 níye tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wọ́n wà nínú ìṣẹ́, bẹ́ẹ̀ sì rèé ó ṣeé ṣe kí díẹ̀ tún lé lórí àwọn ọmọ Nàìjíríà èyí tí wọ́n yóò tún wà nínú ìṣẹ́ náà o. Bákan náà, ẹni tó tún jẹ́ ọ̀gá àgbà kan èyí tó ń bẹ ní ilé ẹ̀kọ́ tí a mọ̀ sí Lead City University èyí tó fi ìdí kalẹ̀ sí ìlú Ìbàdàn, ìyẹn Godwin Oyedokun, ó pé lóòótọ́ ni ó ṣe kí irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ wáyé, àmọ́ kí ààrẹ Muhammadu Buhari tètè gbé ìgbésẹ̀ lórí àìsí owó náírà èyí tó gbòde kan. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Amẹ́ríkà ti padà kó àwọn nọ́ọ̀sì alábẹ́rẹ́ èyí tó tó bíi 23 níye lọ sí ilé ẹjọ́ lórí ẹ̀sùn wípé níṣe ni wọ́n kó ìwé ayédèrú káàkiri. Wọ́n pé nínú àwọn tí wọ́n kó náà ló jẹ́ pé 18 nínú wọn ni wọ́n jẹ́ ọmọ Nàìjíríà níye èyí tí wọ́n ń bẹ ní ìlú Texas o. Wọ́n pé ẹgbẹ́ èyí tí ó jẹ́ ti àwọn nọ́ọ̀sì alábẹ́rẹ́ èyí tó ń bẹ ní ìlú Texas lórílẹ̀‐èdè Amẹ́ríkà ni wọ́n ti padà gbé ọ̀rọ̀ náà lọ sí ilé ẹjọ́ lórí ẹ̀sùn wípé àwọn ọmọ Nàìjíríà kan tó bíi 18 níye ni wọ́n ṣàdédé lọ kó ìwé ayédèrú wá gẹ́gẹ́ bí ìwé ẹ̀rí wípé lóòótọ́ làwọn jẹ́ nọ́ọ̀sì alábẹ́rẹ́, bẹ́ẹ̀ sì rèé làwọn kájú òṣùwọ̀n láti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Amẹ́ríkà o. Wọ́n tẹ̀wájú wípé àwọn ọmọ Nàìjíríà ètò wọ́ padà wá ń bà lámọ̀ sí Abíọ́dún Yétúndé Felicia, Adélakùn Abíọ́dún Azeez, Adélẹ́kan Joseph Adéwálé, Adéoyè Vivian Tèmítọ́pẹ́, Adéwálé Modinat Abídèmí, Àfọlábí Olúfẹ́mi Tóun, Àfọlábí Ọmọwùmí F, Agbo Ọ̀dẹ́múgù àti Steve Ajíbádé, Charlotte Ọmọ́táyọ̀ pẹ̀lú àwọn míì o. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù torílẹ̀-èdè Senegal èyí tó jẹ́ tọ̀jẹ̀wẹ́wẹ́ ńbẹ̀ tọ́jú orí wọn ju ọmọ 20 ọdún lọ ni wọ́n ti padà fi ẹ̀yìn ikọ̀ Flying Eagles torílẹ̀-èdè wa Nàìjíríà jọlẹ̀ báyìí o. A gbọ́ pé inú ìdíje èyí tó wáyé nílẹ̀ Egypt ló ti padà ná torílẹ̀-èdè Flying sí orílẹ̀-èdè Nàìjíríà lámì 1-0. Wọ́n pé ìdíje yìí ló wáyé ní ilẹ̀ Cairo lánàá lánàá tí ń ṣe ọjọ́ Sunday o. Wọ́n pé àwọn ikọ̀ tí a mọ̀ sí ti Flying Eagles tí ọjọ́ orí wọn ju ọmọ 20 ọdún lọ ni wọ́n wá kó pẹ̀lú ikọ̀ èyí tí a mọ̀ sí ti orílẹ̀-èdè Senegal. Wọ́n pe agbábọ́ọ̀lù kan tó jẹ́ ti orílẹ̀-èdè Senegal la mọ̀ sí Souleymane Faye, ohun gangan ló padà gbá bọ́ọ̀lù ọ̀hún sáwọn fún ikọ̀ torílẹ̀-èdè Senegal èyí tó gbá bọ́ọ̀lù wọlé. Wọ́n pe ikọ̀ náà tí a mọ̀ sí Young Lion of Teranga ni wọ́n gbá bọ́ọ̀lù wọlé, bẹ́ẹ̀ sì rèé tó padà wà lókè téńté nínú Group A èyí tí wọ́n wà lọ́wọ́lọ́wọ́ o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìpò YouTube wa, tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n àkókò èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àjọ INEC ti pé àwọn ṣetán láti ṣàlàyé fún ọmọ Nàìjíríà ìgbésẹ̀ tó kọ̀ tó bá dọ̀la lórí ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà o. Mínísítà fúnrọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn nílẹ̀ wa Nàìjíríà ti pé orílẹ̀-èdè Nàìjíríà dá lọ́wọ́lọ́wọ́ báyìí ju tọdún 2015 lọ nígbà tí ìṣèjọba ṣì wà lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú PDP. Àwọn tí ó jẹ́ ẹgbẹ́ elétò ìlera nílẹ̀ wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní ké sí ìjọba àpapọ̀ báyìí pé ogunlọ́gọ̀ àwọn aláìsàn ló ti ń kú látàrí àìrí owó náírà ra oògùn, bẹ́ẹ̀ àìrówó náírà ṣe ìtọ́jú ara ẹni. Nínú ìròyìn okòwò, àmúwá fún yìí pé àwọn lámẹ̀tọ́ kan ti jẹ́ kó di mímọ̀ pé ó ṣeé ṣe kó lè Nàìjíríà padà ṣubú sínú ìṣẹ́ tòun tòṣì láìpẹ́.
Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àwọn wá fún yín bákan náà wípé orílẹ̀-èdè Amẹ́ríkà ló ti kó àwọn ọmọ Nàìjíríà èyí tó tó bíi 18 níye lọ sí ilé ẹjọ́ lórí fífi ìwé èyí tó jẹ́ ayédèrú ránṣẹ́ gẹ́gẹ́ bí ìwé ẹ̀rí lórílẹ̀-èdè Amẹ́ríkà o. Nínú ìròyìn eré ìdárayá, àti mọ̀ wá fún yín bákan náà wípé ikọ̀ agbábọ́ọ̀lù torílẹ̀-èdè Senegal ni wọ́n fi ẹ̀yìn ti Flying Eagles orílẹ̀-èdè wa Nàìjíríà jọlẹ̀ nínú ìdíje ti AFCON tọ́jọ́ orí wọn ò ju 20 ọdún lọ. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tí a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ́ tèmi tí dìgbà míì, òun re làásùn o.
Or you want to listen to the latest news and gist?